Aza wal basmala. Ya ayyuha alladhina amanu kutiba alaykum siyam kama kutiba alal ladzina min qablikum la'allakum tattaqun. Marhaban bika Ramadana, oṣù ìdùnnú, oṣù àpọ́nlé, ìyàwó lẹ́kùn mi àrọ́ra, oṣù ìkẹ́ tó bá wà láàyè.
Marhaban bika Ramadana, oṣù ìdùnnú, oṣù àpọ́nlé, ìyàwó lẹ́kọ́ mi àrọ́ra, oṣù ìkẹ́ tó bá wà láàyè.
Marhaban bika Ramadan. Marhaban bika Ramadana, oṣù ìdùnnú, oṣù àpọ́nlé, oṣù ìkẹ́, oṣù ìkẹ́, oṣù yẹ́sẹ̀yẹsẹ̀ ni. Oṣù yẹ́sẹ̀yẹsẹ̀ ni àmì àwọlẹ̀kùn mi àrọ́ra, oṣù ìkẹ́ tó bá wà láàyè.
Marhaban bika Ramadana, oṣù ìdùnnú, oṣù àpọ́nlé, ìyàwó lẹ́kọ́ mi àrọ́ra, oṣù ìkẹ́ tó bá wà láàyè.
Abdulateef akọrin ọba, ọmọ dádì, ọmọ ìbí kan mi, ẹkú tí mọ̀ mí pẹ̀lú orin mi, mi kì í kọ́ ṣàkùn bí adé. Tí n bá rúkọ tẹ́tí orin ni, òun gbénú mi Àkànbí sọ̀rọ̀, kọlù mi kò jẹ́ gbèsè orin, fowó pè mí kò jèrè orin. Sàlámà lẹ́kùn gbogbo mú mi ní. Sàlámà lẹ́kùn ọmọ mú mi iná, àkírà wa ní kíkí tó ṣe pé òun náà là ó fi kíra wa. Tó bá di yá ọmọ kíyà ọmọ, àkú àmójúbà oṣù ìkẹ́. Sọ́wọ́dà tún bí ya rọ́bà náà, kọ́rọ̀ ajá sílẹ̀.
Marhaban bika Ramadana, oṣù ìdùnnú, oṣù àpọ́nlé, ìyàwó lẹ́kọ́ mi àrọ́ra, oṣù ìkẹ́ tó bá wà láàyè.
Ọba ìwé Kúríánì jẹ́. Ọba ìwé ní Kúríánì jẹ́. Kàábà ṣálọ ọba gbogbo lé. Ọba oṣù ní Rámọ́dánà. Ó ti wọlé ọmọ dádì àpọ́nlé. Oṣù àṣẹ èyí tó jù dán. Oṣù ọlọ́lá tọ́lọ́lá pọ́nlé. Apániláyà kò tó wọlé màá ní. Tó bá wọlé bí kò má lọ ní. Inú oṣù yìí láti lẹ̀kùn iná. Yé bí wọ́n ṣe talùjọ náà kalẹ̀. Ìrẹ́jẹ ò sí nínú fọ́tò, ẹni ṣẹ̀sìn ló máa ra nù. Ìwà tí ò dá tẹ́jú sílẹ̀ fàwẹ̀, tó bá lọ tán má padà síbẹ̀ mọ́. Marhaban bika Ramadana, oṣù yẹsẹyẹsẹ ni.
Marhaban bika Ramadana, oṣù ìdùnnú, oṣù àpọ́nlé, ìyàwó lẹ́kọ́ mi àrọ́ra, oṣù ìkẹ́ tó bá wà láàyè.
Ya ayyuha allazina amanu. Ó ní mo pe ẹ̀yin tẹ́ gbọ́ lọ́hùn gbọ́ lótìtọ́ àti lódodo. Mo pe gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ lọ́hùn gbọ́ lọ́kùnrin àti lóbìnrin. Ó ní mo ṣàwẹ̀ yìí lọ́rọ̀ yàn fún gbogbo yín pátápátá. Lópin ìgbà tẹ́ bá ti ṣẹ̀mí lórí ilẹ̀ ayé. Ọmọ mú mi ní bẹ̀rù Ọlọ́run ọba tó gbàwẹ̀ gẹ́gẹ́ bí òfin.
Marhaban bika Ramadana, oṣù ìdùnnú, oṣù àpọ́nlé, ìyàwó lẹ́kọ́ mi àrọ́ra, oṣù ìkẹ́ tó bá wà láàyè.
Asọ́mùlí, asọ́mùlí, wà nálẹ̀ sí ajé síbi. Ìláyé Ọlọ́run ọba àlekè ọlá sọ wípé èmi lẹ́ ń gbà wẹ̀ yìí fún. Èmi Ọlọ́run ọba sì ní san yìí lẹ̀san. Ẹ gbìyànjú gbàwẹ̀ yìí kó pé wákàtí 5 ẹ má ṣe jẹ́ kó bọ́. Ẹ jí lóhùn kẹyàn náà fìlà o. Ẹ má tìláwà Kùránì dáadáa. Kẹ̀dẹ̀ má ṣoore fẹ́ni tẹ́ bá nípa láti ṣoore fún. Ẹ̀san olóore, ẹ̀san àdìpèlé ló ń bẹ fún mi ní odò.
Marhaban bika Ramadana, oṣù ìdùnnú, oṣù àpọ́nlé, ìyàwó lẹ́kọ́ mi àrọ́ra, oṣù ìkẹ́ tó bá wà láàyè.
Aláwùmọ̀ iná ká fún tó ibùlẹ̀ àfúàfà àfùwání. Aláwùmọ̀ iná ká fún tó ibùlẹ̀ àfúàfà àfùwání. Kẹ́mikẹ́mi kò foríjì mi, Sẹ́rú mi dọmọ. Kẹ́migẹ́mi kò foríjì mi, kò sẹ́rú mi dọmọ. Gbẹ̀mí lékè ọ̀tá ṣẹ́gun ìdílé, kò sẹ́rú mi dọmọ.
Kẹ́migẹ́mi kò forí mi, kò sẹ́rù mi dánmọ́.
Bóyá ṣẹ lórí ìyá, ṣẹ lórí bàbá, ṣẹ lórí ẹ̀gbọ́n, ṣẹ lórí àbúrò.
Kẹ́migẹ́mi kò forí mi, kò sẹ́rù mi dánmọ́.
Fikú fàyà kunu ṣe èròǹgbà mi, Ọlọ́run má ṣe jẹ́ ń jábọ́.
Kẹ́migẹ́mi kò forí mi, kò sẹ́rù mi dánmọ́.
Nínú òun Lailatul Qadri jẹ́ ìrírí ayọ̀ mi.
Kẹ́migẹ́mi.